Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Tí bá wà ní pẹpẹ lọ́la, orin tẹ̀lé kọ́ máa kọ fún mi ní ẹ̀yìn akọrin. Kí gbogbo ìjọ kọ́kọ́ jó ká dáńsí àṣírà wa. Ẹ o, Prophet Idris Akari òkọrin lọ́wọ́lọ́wọ́, orin ẹ̀mí tó bá ìgbàmú tó bá Nàìjíríà mu. Ọdún 2 lẹ́sìn olórí oyè ìlú ní wá lára púpọ̀. Ara tàwa, ara ní wá, ẹ̀yìn fò lọ́sọ̀tún, ẹ̀yìn fò lọ́sọ̀sì. Èyí kẹjọ ìgbọ́dọ̀ sárákùnrin yẹn, gbogbo orílẹ̀-èdè pápátá, orílẹ̀-èdè ayé gbogbo ike jáde jáde fún kí NBC kó kẹrù wọn kó kúrò ní lójú wòrán wa. We don't want them anymore.
Celestial Half Hour.
And I quoted Abacha. He said, if you are fighting security and it lasts more than 4 weeks, the government is behind it.
So, explain.
Good. The federal government was behind the influx of Fulani herdsmen to the southern part.
When you say Fulani herdsmen, men with cow.
They call them Fulani herdsmen. Some of them don't even have cows. But they were coming fully armed.
Fully armed.
AK-47.
And you said
Celestial Half Hour.
Sincerely speaking, good evening, my people. Good afternoon and good morning, wherever you are in the globe. I pray that the hands of the worldly people will not capture us in Jesus' name. Ọwọ́ ayé ò ní ká wa, àmín. Prophet Ayọ̀ ló dé o, Ayọ̀dèjì ọmọ Akíngbùlùgbé. Aha! Ẹ bá rí orin tó gbé mi wọlé yìí sìn. Ó ní agbára, ó dùn gan-an. Ah! Àwọn orin ìgbàlódé, àwọn orin tó bá àsìkò àti ìgbà mu nìyẹn. Nígbà tálàgbà yẹn tó kọrin Nàìjíríà jàgàjàgà nígbà yẹn lọ́hùn, adẹ̀wọ̀ tó wò sáré pórí jàgàjàgà tòótọ́. Hey! Orin yẹn correct a lot of things. Bó tiẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ clamp down on him, èébú lọ́básanjọ́ fún padà, ó ní bàbá ẹ̀ jàgàjàgà. Ṣùgbọ́n ìjọba tá wà nínú ẹ̀ yìí, ìjọba kì í gbọ́ kì í gbà. Wọ́n ti lọ kó wọ ìdí NBC láti lọ condemn orin yẹn. Orin yẹn kẹ̀ ló bá ìgbà mú sí. Orin yẹn lọ fà, ó deep gan. Mo wá rọ gbogbo ilé ìjọsìn pátápátá láti Nàìjíríà lọ dé ìlú òyìnbó, ẹ fi sínú orin hymn book yín sí, ẹ jẹ́ kó wà ní orin yín. Yes, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é. Nǹkan tó ń lọ tó jò títọ́ ọ̀rọ̀ ẹlẹ́fẹ́ clamp down on it, it's not done. Ẹ gbàgbé ẹ̀, Alàgbà Tinubu, ẹ gbàgbé ẹ̀. Ṣé Nàìjíríà ó ṣé ìlú yóò ní wọ́n lára ni? Kò lè lẹ́yìn lára náà. Ṣe báyìí fún ọ létí sí France sìn tá lọ dẹ̀ tá ní mo mú alọ́pọ̀lọ́ wa ti ṣí iye wa tẹ́ ẹ ra ẹ ti ra iye wa tẹ́lẹ̀, ó ti padà sípò. Àdúrà pọ̀, bẹ́ẹ̀ni ṣe ń pa wá tó là ń gbàdúrà. Èmi pàápàá gbàdúrà ẹ̀fẹ́ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ebi bó ṣe wáyé asọ́dà àwẹ̀ ni Ọlọ́run dẹ̀ gbọ́, iye wa ti ṣí. Ẹ̀rín sìn nǹkan méjì mẹ́ta máa sọ sìn. Bí ìlú ṣe rí ni wòlíì Idris tó sọ yẹn, Abdulkareem, bàbá ńlá wòlíì ni. Orin ẹ̀mí ló kọ yẹn. Ọmọ ṣe sọ pé yá kí everybody ẹjọ, ta ló wo channel? Ta ló wo NTA? Ta ló wo TVC? Oh, gbogbo yẹn ò ráwà. NBC ò bá gbèsè social media, ó ti tó láti máa gbọ́ all over the world. Ta ló wo channel? Ta ló wo NTA? Ẹ wá lẹ̀ yọ kúrò. Ó bọ́ lọ́rìn mix ẹ̀ pè mí, èmi náà ń bọ̀, màá lè jó sí ẹ̀rí jó tí mo jó lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀hẹ́n, exactly.
Yes, jọ tó bá ní gbèsè jọ lọ́wọ́ bọ́tìrì kó jẹ́ kí n tún jó díẹ̀. Ah. Yeah. Oh, ha. Tí bá wà ní pẹpẹ lọ́la, orin tẹ kọ́kọ́ máa kọ fún mi ní ẹ̀yà akọrin. Kí gbogbo ìjọ kọ́kọ́ jó ká dáńsí àṣírà wa. Ẹ o, Prophet Idris Akari òkọrin lọ́wọ́lọ́wọ́, orin ẹ̀mí tó bá ìgbàmú tó bá Nàìjíríà mu. Ọdún 2 lẹ́sìn olórí oyè ìlú ní wá lára púpọ̀. Ara tàwa, ara ní wá, ẹ̀yìn fò lọ́sọ̀tún, ẹ̀yìn fò lọ́sọ̀sì. Èyí kẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ sárákùnrin yẹn, gbogbo orílẹ̀-èdè pápátá lórílẹ̀-èdè ayé, gbogbo ike jáde jáde fún kí NBC kó kẹ́rù wọn kó kúrò ní lójú ìwòran wa. We don't want them anymore. Àwa náà kọ́ kẹ́ we do what? Gbogbo àwa tó mọ̀ ọ̀rọ̀ gbọ́, tó dẹ̀ mọ̀rọ̀ sọ, gbogbo àwa tó nọ́mà táwọn pé orin tó ń bá lù bá àkókò àti àsìkò nǹkan tẹ̀ ìyá tẹ̀ fi ń jẹ wá, orin tó bá lọ nìyẹn. Àtúwọ́n sọ fún Ṣèyí pé kí ọmọ yín kó bá yín sọ ẹni ó ti di blasphemy. Ẹ ti kọ kéètì ẹ̀ sínú inú sàríà. Ẹ wo, ara ń kọ everybody. Àwọn orin tó wà tó máa tù wá nínú, tó wà tó máa jẹ́ kí hope wà pé wá tí Ṣèyí bá bá bàbá ẹ̀ sọ, ó máa ṣe kí ni, ó máa pẹ́dàlù, torí pa mọ̀ pé bàbá tó máa ń gbọ́rọ̀ ni. Bọ́mọ ẹ̀ bá bá wà bá sọ, tí ò bá tètè gbọ́, bọ́mọ ẹ̀ bá sọ, ọ máa gbà ẹ́. Olúwa Ọlọ́run wa lọ gbé orin yẹn jáde láti ẹnu prophet yẹ. Ẹ wàá mọ̀ pé wòlíì ni, wòlíì àkókò wọ̀nyí nìyẹn. Mo ti sọ fún yín, prophetess ni Natasha, prophetess ni Ọmọyẹlé Sowore, I mean, prophet ni Ọmọyẹlé Sowore, prophet ni Akíngbùlùgbé Ayọ̀dèjì, prophet ni kí lorúkọ arákùnrin yìí jàre? Prophet Ndume, Ali Ndume, senator yẹn, prophet ni. Ah, kí ló ṣe memory mi ò? Ọlọ́run, bí n bá ṣe rántí, máa bẹ̀rẹ̀ sí sọ fún yín àwọn prophet àkókò yìí. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Prophet Almaruf, Prophet Ọmọlúkà, Prophetess Lady K, Prophetess Yèyédára Kowe, Prophetess oh, kí lorúkọ Yorùbá Wuyì. Àwọn prophetess ni wọ́n yẹ, àwọn tó mọ tó yẹ kó ṣe, tó mọ kó yẹ kó sọ jáde. Àwọn prophet Araba TV, àwọn prophet kí lorúkọ wọn, Raphael, àwọn prophet Àyànfẹ́, prophet Ọlọ́run ni wọ́n yẹn, tó mọ àsìkò, tó mọ̀ ọ̀rọ̀ sọ, tí wọ́n ọ̀rọ̀ dágájẹ́ lẹ́nu wọn. Kí lẹ sọ? NBC ò jẹ́ kó gbà kó kó kúrò lórí Nàìjíríà, kó kúrò lẹ́wà. I need them. We don't need you, we don't need you, we don't need you. Ẹ ìyẹn lọ ń bẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, tí à ń sọ tó dàbí eré yìí, gbogbo ẹ̀ pátápátá la ti jẹ́ níṣẹ́. Inú mi wá dùn bó ṣe wà unfold. They are getting unfolded every time, one after the other. Ẹni tó bá sínú ẹ̀mí nìkan ṣoṣo ní òní mọ̀ pé àwọn nǹkan tó lọ́run ti fún rere ẹ̀ gba inú àwa wòlíì, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Mo ní kí ẹnikẹ́ni má expect anything from the government of APC ní 2025. Kò sí nǹkan kan tó máa benefit wa. Nísìnyí, I was made to understand President Nigeria lọ sí France. Bó ṣe ń dé France ní President France lọ sí Ghana. Ó travel out, kò tiẹ̀ sí recognition wípé wá president the giant tó pera ẹ̀ ní giant of Africa, ó wá sí ìlú àwọn. Kí wá ní bàbá lọ ṣe ń bẹ̀ o? Bàbá, kí wá lẹ lọ ṣe níbẹ̀? Nísìnyí, ìyẹn jẹ́ kí ìfìyẹn lébẹ̀ yẹn á ti máa yé wa bọ̀ bẹ́ẹ̀, á sì máa jẹ́ kẹ́yìn náà mọ̀ pé iye wa ti ṣí. Nísìnyí, Borno South Senator Ali Ndume, ó make àwọn disclosures kan fún wa.
During an interview tó ṣe pẹ̀lú channel TV Politics, yes, ní ọjọ́ àná, which is Friday, he insisted wípé situation in part of the state Borno has reached a critical stage, a critical stage. No civil authority nínú ìlú yẹn èyí tó lè ṣe kí ni tó lè dá àwọn bandit lọ́wọ́ kọ́. Àwọn community mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn bandit ti gbà níbẹ̀, tó ti ń gbébẹ̀, tó ti ń ṣe control ẹ̀. Nígbà tá a sọ wípé these people, these jihadists, they come for conquest, ẹ rò pé irọ́ ni. Borno yẹn dẹ̀ jẹ́ pé ìlú kan tó jẹ́ pé àwọn Fúlàní ò tí ì ní oore ọ̀fẹ́ láti install emir síbẹ̀, torí àwọn ìlú yẹn ò gbà ní gbogbo ilẹ̀ north. Òun lè ṣe tó gbógun tì wọ́n, tí wọ́n pa wọ́n nípakúpa yìí. Mọ̀ ń bọ̀, ọdún òtí dé ilẹ̀ west níbí kájẹ̀ tó kúrò bẹ̀yẹn. Àwọn community mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, Gudumbali in Guzamala local government, Marte àti Abadam, àwọn bandits ti gbà already. Kò dẹ̀ sí any civil authority tí ó lè dá wọn lọ́wọ́ kọ́. Wọ́n ti ń ṣe ìjọba bẹ̀ already. Ohun tó ti lè fà á tí gómìnà wọn tó bọ́ọ̀mù, wọ́n ti bọ́ọ̀mù, ó ní they are living within them, àwọn bandits yìí. If a senator member of the House of Representatives tí ó bá lè jáde, ìyẹn Ali Ndume, tó ní eléyìí láti sọ that the security agencies are overstretched and under-equipped, then níbo la lọ? Ṣé kò sówó ni tá a lè fi ra weapon? Brother mi kan sọ fún mi gbà kan, ó ní ha, ó ní Tinubu ti ra weapon jọ, ọ̀nà ti tí ìṣòwò jáde, wọ́n ti ra weapon lóríṣiríṣi. Ilẹ̀ Yorùbá àti ní weapon o. Láti ìgbà tí Buhari ti ní kí gbogbo everybody kó ìbọn wọ́ ẹ̀ lẹ̀, tó ti revoke license ẹ̀, tó ti kó gbogbo àwọn ìbọn yẹn lọ́gbà yẹn, kò sí ìbọn kankan nínú ilé kankan bí. Ìyẹn ló ṣe ń ká wa lára ń sìn nígbà tá a rí àwọn AK-47 lọ́wọ́ àwọn Fúlàní, àwọn agbébọn rìn apànìyàn wọ̀nyí, èyí tí wọ́n ṣe kí ni tó ń gbébọn rìn tó ń pa àwọn ènìyàn wa lọ́sẹ̀ tó kọ towards the end of that last month, wọ́n pa 42 people l'Ondo, ní l'Ákúrẹ́ in Ondo State. Ní ìjárùn, wọ́n pa five people. Ní ìjẹrin, wọ́n pa four people. Ìjẹta àtàná sìn, wọ́n na òkú yẹn gbọrọgbọrọ sórí ọ̀kadà ni, tí wọ́n fi èdí ṣe rọ́bà dúdú tó fi dì wọ́n, ẹsẹ̀ wọn nìkan ló yọ síta. Wọ́n á ṣe ewé ọ̀pẹ, wọ́n ṣe lé wọn lórí bọ́n ṣe wa ọ̀kadà yẹn bọ̀ wá sílé nígbà tó lọ kó òkú àwọn èèyàn yẹn nínú oko níbi táwọn Fúlàní pa wọ́n sí. Kò sí owó tá a lè fi ra weapon. Bàbá brigadier Tógùn tó yẹ kó ṣe kò kárí Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State, wọ́n sọ àwọn nǹkan kan tí mo máa gbé wá sí orí ètí ṣe kí ni ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n màá kọ́kọ́ yànnà láti ìlú Òkè náà yẹn ná, kí n wò ó, kí everybody lè understand wípé ṣé a fẹ́ sọ pé kò sí owó tó fẹ́ fi ra weapon láti kó fún ètí ṣe àwọn sójà láti combat against àwọn afẹ̀míṣòfò wọ̀nyí? Ṣùgbọ́n owó wà tá lè fi ra aircraft, 150 billion. Owó wà tá lè fi tún ilé ìṣàtìmọ̀ ṣe, 9.4 billion. Owó wà tá lè fi transport ara wa lọ sí hajj, 90 billion, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah ah. Owó wà tá lè fi construct ọ̀nà láti Èkó lọ sí Sokoto, láti Badagry lọ sí Sokoto, àti coastal region láti Èkó lọ sí Calabar. Ṣùgbọ́n owó ò sí láti fi ra weapon tí a máa fi ṣe kíni, tá a máa fi safeguard lives àwọn ènìyàn tó máa gba ojú ọ̀nà tẹ́fẹ́ construct. Ẹ̀rọ náà, Bàbá Tinubu jẹ́ nìkan tó jẹ́ pé mo fẹ́ràn because ó smart. Wọ́n smart láti young man ni wọ́n wá ni wọ́n ti smart politically, wọ́n smart. Ṣùgbọ́n àwọn tó wá kó sòdí yìí sí, tó wá advice wọn wrongly and negatively yìí, àwọn ní òní jẹ́ kí bàbá yìí kó ṣe kí ni, kó gbóríyìn lórí iṣẹ́ tó yẹ kó ṣe bó tiẹ̀ ti dàgbà. Gbogbo wa là ń gbàdúrà pé ká dàgbà, ká darúgbó. Yes, state of emergency tí wọ́n lọ declare ní Rivers State, Rivers State kọ́ ló ní, Rivers State kọ́ ló tọ́ sí. Gbogbo àwọn tó advice bàbá pé kó ṣe é, bó tiẹ̀ jẹ́ pé outsider ò lè advice wọn kí wọ́n gbà. Ẹ ti rí ìsìn nígbà tí àmì Ọlọ́run sọ fún mi wípé ọdún 7 tó bá tún ní orí ọ̀fẹ́ láti ṣe kíni, láti win ètí ṣe election 2027, ọdún 7 gbáko ló máa fi parí ìjà, ló máa fi settle aáwọ̀ lórílẹ̀‐èdè yìí tí wọ́n fi ní rójú ráyè ṣe ohunkóhun, because òun lẹ́ ń wò ńlẹ̀ tó ti ń lọ yìí, òun lẹ́ ń wò. Ẹ máa wẹnu lẹ̀, ká máa wẹnu ẹ̀kọ́. Now, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kéde kan. If we should ignore the influx of this bandit into the southwest, bí wọ́n ṣe wàyí, tí gbogbo wa ò dìde ogun sí wọn bó ṣe tó àti bó ṣe yẹ, wọ́n máa máa wọlé mú wa síkún tó máa dúbú wa ni. Òun lẹ ti rí ẹ wá àsìkò tí deputy CBN governor tó ti tú àṣírí wọn pé wọ́n lọ́ máa dé pẹ̀lú àwọn ènìyàn nínú forest wa, nínú oko wa. Èyí tó lè pa wọ́n pa wọ́n, èyí tó bá sá wọ̀lú, wọ́n á fi wọ́n lẹ̀kọ́ wọ̀lú, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni, wọ́n wá fọ́lu ìlú àti bọ́ǹbù àti ìbọn àtọ̀kọ̀ àtàdá. Òun ni wọ́n ti ń ṣe yìí. Nígbà tọ́lọ́run sì ti wá fìròyìn wọ̀n wá ń gbà yẹn, ta ti pariwo ẹ̀, tí alàgbà yẹn náà ti wá bọ́ tírẹ̀sì ẹ̀, àtìgbà yẹn ló yẹ kí ọmọlúwàbí ti ṣe kíni, ọmọ tí Nóà bí, ọmọ tí ètí ṣe kíni, ọmọ tí Odùduwà bí, kó ti máa ṣe kíni, kó ti máa múra sílẹ̀. Senator Ndume, Babagana Zulum, the governor of Borno State, ó express frustration ẹ̀ at the escalating security lọ́wọ́lọ́wọ́ ní ìlú ẹ̀, ní state ẹ̀. Ó pariwo síta, ó pariwo síta. So as in the state of Borno, ó lè jẹ́ ká mọ̀ wípé hey, Borno State is a looming ground and they are losing ground gradually. They are losing their state to the hands of the bandits. Bandits.
Bandits. Ó ní the state has lost more than 100 soldiers tí àwọn people yìí ti pa, bandit yìí. Ó jẹ́ ká mọ̀ wípé 300 civilians ni wọ́n ti pa báyìí, tó ti di òkú àpàpàdodo ọ̀run àìròtẹ́lẹ̀. Onídò àwọn sójà yẹn pa 800 lára àwọn people yìí. Kẹ́ wá mọ bọ́n ṣe pọ̀ tó, kẹ́ mọ bọ́n ṣe pọ̀ tó, wọ́n ti pa 800. That is to say, ọ̀rọ̀ Abacha ni ó ní when the insurgents lasted for 12 to 24 hours, only the hands of government is in there. So the influx of these Fulanis into our land is the hand of the government. Ìyẹn ló jẹ́ ìbẹ̀rẹ̀ question lọ́jọ́ yẹn wípé, hey, ṣé kìí ṣe pé ẹ fi ń ṣèrúbọ? Torí Olúwa fi ìrànkan hàn mí sometimes in the past tí mo fi warn àwọn ènìyàn gbogbo, ẹ ṣọ́ra fún ètí ṣe oúnjẹ àjèjì, oúnjẹ àjèjì, ẹ ṣọ́ra fún, ẹ má bà wọn jẹ́, kọ́ wọ́n bá fẹ̀mí yín ṣe kíni takite to revamp the next regime APC. Yes, bí Olúwa ṣe sọ fún mi nìyẹn, mo dẹ̀ ṣe ìkìlọ̀. So bóyá ń ṣe kíkó àwọn Fúlàní wá sí South West, bá a ṣe gbọ́ pé wọ́n ti wà ní gbogbo oko wa pátápátá, a mọ̀ pé Buhari ló mastermind ẹ̀, ṣùgbọ́n nígbà tí Alàgbà Tinubu ti débẹ̀, ṣe bóyá kó ṣàtúnṣe, kó cleanse èyí tí ṣe kí ni forest wa, kó comb ẹ̀, kí àlàáfíà lè wà fáwọn ọmọ ìlú inú ìlú. Wọ́n ti ń pa wọ́n láti inú oko bọ̀, wọ́n sì wọ́n pa àwọn ènìyàn wa láti inú oko bọ̀. Ẹnu ọjọ́ 2 yìí sìn, ìkan nínú ètí ṣe àwọn bandit tí ẹ pè ní hunter ní ìlú Romi, èyí tí wọ́n pa tó ń lynch lọ́jọ́ yẹn, ìkan náà àwọn àbúrò wọn, àbúrò ìkan nínú wọn sọ wípé, "My brother is not a hunter." Ó ní màmá òun ṣèkìlọ̀ fún pé wá South West, ó ń ṣe bí ara rírọ̀, ibi táwọn èèyàn ń lọ láti lọ ṣèkà, láti lọ sọ pé ó ń ṣe banditry. Ó láwọn tó wà lọ́hùn kì í gbọ́, kì í gbà ní. Ọmọkùnrin yìí ṣe kí ni? Ó gbébọn ẹ̀, ó kúrò nílé, kò gbọ́n sí ìyá ẹ̀ lẹ́nu. Òun làbúrò ẹ̀ tú àṣírí yẹn síta. Tó bá tákòókò, a máa gbé fọ́nrán yẹn jáde. Òun ló fi tẹ̀lé àwọn gang ẹ̀ tó fi lọ sọ̀hún yẹn. For God's sake, irú ẹran wo lẹ fẹ́ pa ní Uromi forest tí kò sí lọ́nà Sókótó? Ní gbogbo ọ̀nà tẹ́ máa gbà, inú gbó tẹ́ máa là kọjá láti Sókótó dé South West, kẹ́ má rẹ̀ràn pa. Táwọn ọ̀dẹ̀, ta ni mùmú, ta ni òmò tó ń ṣe? Láyé àtijọ́, èmi àti bàbá mi, we would go to what? To our forest. Tá bá rí pé a ti fẹ́ jáde sí territory state míì, a máa padà sẹ́yìn ni, because a ò mọ̀ ta lè bá ní kíni ní territory míì. Tá bá ti fẹ́ kúrò ní Ondo State territory, gbogbo àwọn èyí tí ṣe forest wa ní Ondo State, tí èmi àti bàbá mi bá kúrò nílé ìgbà míì.
You, until recently, was the chair of Amotekun in Oyo State, right?
Yeah, for some time.
For some time. So what can you say about security around Oyo State and Amotekun?
Until I left, the security was still not okay. There's the influx of these Fulani herdsmen.
I was shouting. I was shouting. I gave a lecture somewhere and I quoted Abacha. He said, if you are fighting security and it lasts more than 4 weeks, the government is behind it.
So, explain.
Good. The federal government was behind the influx of Fulani herdsmen to the southern part.
When you say Fulani herdsmen, men with cow.
They call them Fulani herdsmen. Some of them don't even have cows. But they were coming fully armed.
Fully armed.
AK-47.
And you said Buhari government was involved.
Wait. That time, everybody was complaining. That time, federal government announced that everybody should submit their weapons to the police. Now, people were complaining that time. I'm saying this thing. There was a meeting in Kano. They said they are FUNAM, Fulani National Movement. In their communique that time, this is about 5, 6 years ago, that Allah has given them the land of Nigeria as inheritance. And that they have told all Fulani in West African sub-region and Central Africa to start coming to Nigeria, to come and take over what Allah has given them as inheritance. That's the land of Nigeria. And that when they are coming, they should come fully armed. That's the only language Nigerians understand, violence. It is their communique. All that time, people were shouting. General Buhari didn't say a word. But when people challenged him once, "Ah, why are these people carrying AK-47?" He said they are using it to protect their cows.
Was it true?
Of course, that very, very false. Now, General Buhari, I know he has a very close relationship with the Bishop of Canterbury. Now, when he went to UK during one of his period of treatment, he told Bishop of Canterbury that it is not Fulani herdsmen that are killing people. There are some group trained by Gaddafi, who the Gaddafi has armed. They are the one that infiltrated the Fulani herdsmen. They are the one doing the killing.
But what did you discover?
I was discovering somebody one day. He was saying, I said, "Come, you are very close to Buhari. Go and meet him. A general is a soldier for life. Ask him that in the military, when foreigners enter your territory, carrying arms, what is it you are told in the military?" They are described to us as invaders.
Invaders.
And what did the military say we should do with them? We are to hunt them down like rabbits and eliminate them. I said, "Go and meet Buhari and ask him."
He didn't hunt them down?
Ah. Who are the people doing the kidnapping? Who are the people? They now refer to them as bandits. Who are the people carrying out the banditry?
Are they in our forest around here?
The entire Yoruba land is occupied by them.
As we are talking now?
As I'm talking to you.
General Togun?
Yes.
So when you were in Amotekun, did you try to tackle them?
I did everything.
I can. But I didn't have cooperation.
Cooperation from who? From Oyo State governor?
Government, yes.
Oyo State governor?
Yes.
How?
I can't start saying all these things.
At least give us a hint. What is it that you wanted?
Come. I wanted NCOs from the military, non-commissioned officers, to be recruited, to be put as coordinators in the various local governments. I couldn't achieve that.
Why? What was the reason? They were not available to be recruited or what?
They are available. Now, I don't want to talk more on this one. I said they are supposed to be zonal commanders. And I wanted retired combatant officers of the rank of captain or major to be zonal commanders of Amotekun in various zones.
You didn't achieve that.
I didn't achieve it. I don't want to delve much in that area.
But are we under threat in the Southwest?
We are still there.
So ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Brigadier General sọ ń bẹ̀ yẹn. That's it, that's it. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Tí ẹ ò bá wá lè equip àwọn sójà pẹ̀lú weapon tí wọ́n máa lò, ẹ will equip our citizens. Ẹ jọ, ẹ equip wa, ẹ legalize ẹ, kólúkúlùkù wa entitled to one, kí a lè ṣe kí ni, ká lè defend ara wa. I have not much more to say than this at this very point. Ire o, ẹ ṣeun.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.